Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo ẹnìkọ̀ọ̀kan wa tí à ń gbọ́ mi. Ẹ rí, mo fẹ́ kí òǹkálukú wa lọ mọ̀ wípé nǹkan mẹ́ta kan ń bẹ tó jẹ́ wípé tí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ní bá ti lọ, la ta'udu abadan, kò lè padà mọ́ láéláé. Àkọ́kọ́ òun náà ni alwaqtu, time, àsìkò. Básìkò èèyàn bá ti lọ, kò lè padà mọ́ láéláé. Ọlọ́run bọba àlékè ọlá tó dá wa tó sì dá àsìkò fúnra ara rẹ̀ gangan, ó fálú àsìkò. Tá bá lọ wo gbogbo àkókò tá ń lò lọ́jọ́ kan, Ọlọ́run sì fi gbogbo ẹ̀ búra nù Qur'an. Tá bá ní ká kọ́kọ́ wòye, Ọlọ́run ní wàlfàjìrì, lásìkò àlfàjàrí, ó ní wàlfàjìrì. Tá a bá ní àsìkò àsùbà, ó ní wàsúbùhì ìdá tanafas. Àsìkò duha, ó ní wàdúhà. Àsìkò ọ̀sán, ó ní wà nàhárì ìdá tajalla. Àsìkò rọ̀lẹ́, ó ní wàlẹ̀ àsìrì. Kátó wá sọ̀tàlẹ́ tọ́lọ́ ní wàlẹ́ẹ̀lì ìdá yaghsha'a. Ọmọ ìyá mi, òun ti ń waste àsìkò rẹ jù. Do whatever you want to do at a particular right time. Èèyàn máa ń ṣe nǹkan tó bá fẹ́ ṣe lásìkò tó tọ́ ni. Mọ́jẹ kọjú ayé rẹ̀ ọ lọ. Wọ́n sì sọ pé tó bá di lọ́la ń ṣe nǹkan báyìí, tètè ṣe ohun tó bá fẹ́ ṣe kalẹ̀ lónìí. Ẹlẹ́ẹ̀kejì inú tó bá ti bọ́ tí ò ní, tí ó bá ti lọ tí ò ní padà, òun náà ni ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu. Tó o bá ti láǹfààní àti sọ̀rọ̀, mọ nǹkan tó fẹ́ sọ, torí pé tọ́rọ̀ kọ́rọ̀ tó jábọ́ ló di ọba ọ̀rọ̀. Tọ́rọ̀ bá ti, tó bá ti sọ tán, ọ̀rọ̀ ti di ọba rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni trust láàárín lọ́kọláya. Tọkọ bá ń sọ pé àmọ́ jẹ́rìí ìyàwó mi kò ní ṣe báyìí, tíyàwó náà ń sọ pé mo jẹ́rìí ọkọ mi kò ní ṣe báyìí, tí ohun tá à ń pè ní trust bẹ́ẹ̀ ti sọnù láàárín àwọn méjèèjì, kò lè padà mọ́. Tí ọkọ bá nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ tó gbà á gbọ́, tó bá ti di pé wàhálà dé, kò ní gbà á gbọ́ mọ́, tó bá ti di pé òun ò trust ẹ̀. Fún di eléyìí, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ jẹ́ ká mú un dání dáadáa. Tó bá ti bọ́, kò ní padà mọ́. Much love and God bless you all.